Kẹ́ ẹ kọ́ jókòó náà, ẹ jókòó kí wọ́n á jókòó tí ì lẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ kó jókòó tí wọ́n wà kọ́kọ́ gbà. Màmá, sọ́dọ̀ yín lélẹ̀?
Ọ̀dọ̀ mi ní.
Ọ̀dọ̀ yín ni. Wow, ibi tẹ́ ń gbé ni.
Àmọ́ àti
Lovers all over the world, God bless you. Good afternoon. Ah, abalẹ̀ sílùú Òṣogbo. Ìgbà tí àwa àti màmá sọ̀rọ̀, màmá ní ṣé káwọn wá ni? Mo ní à kò ní ìdíkẹ́ wá, àwa máa wá. Lóòótọ́ a busy, ṣùgbọ́n a máa wá. Number one, ká lè mọ ibo lẹ̀ ń gbé gangan gangan, and àwa máa wá. And glory be to God, we are here to the glory of God. Màmá rẹ̀, ìyá gbọ̀ǹkan.
Àwárí.
Màmá, kí ló màmá kí lorúkọ yín gangan gangan gangan?
Ó kọ wà.
Orúkọ yẹn bẹ́ẹ̀.
Ó kọ àwa kẹ́nẹ́ yìí.
Ẹ àwa kìíní yẹn.
Bámidélé.
Bámidélé.
Ọláyínká Tọ́bọlá.
Bámidélé Ọláyínká Tọwọ́bọlá. Màmá, ṣẹ̀kan lérìn kẹ́ ẹ yan láàrin ìṣẹ́jú àbọ̀ kẹ́ fi káwọn èèyàn ṣẹ̀kan lérìn kẹ́ ẹ kàn yan káwọn èèyàn rí yín, àwọn èèyàn tó ń wò yín kàn yan ẹ̀hẹ́n ṣáà pé
Ọlọ́wọ́ bá mi o. Àwa rèé o.
Fọlọ́n tó dá yín sí, tó pa yín mọ́ títí di àkókò yìí.
Mo dúpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ láti gbé gbìn tí ò ṣe tó báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Torí Ọlọ́run tẹ̀ ń wo yẹn, ó dùn ún sí o. Ọba alágbára ni. Ọba atẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forísàgbèjì omi, bàbá mi àlá funfun gbò.
Hey, hey.
Ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka, ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Alágbádá náà ni bàbá mi, aláwọ̀ tẹ́lẹ̀ òrùn. Arúgbó ọjọ́, àdàgbà má pàrọ̀ òye.
Kábíyèsí.
Ọ̀gbọ́mọ níjà sọmọdàjẹ́.
Hey.
Àràbà bámubámu.
Hey, hey, hey.
Èmi rèé o, Olúwa ló ń dì mí mú, kì í ṣe èèyàn o.
Màmá, kí lẹ sọ?
Ọlọ́run ní ń dì mí mú, kì í ṣe èèyàn o.
Ọlọ́run ló ń dì í mú, kì í ṣe yẹn.
Bẹ́ẹ̀ni, ó sì wà láàyè.
Ẹ̀yàn fàǹdàfàǹdà lójú ẹlẹ́gùsí.
Àwa rèé o.
Ẹ̀yàn fàǹdàfàǹdà kẹ́ wá padà wá jókòó báyìí.
Àwa rèé. Àwa àyàgbọ́n kan rèé o, àjù báyìí lọ.
Wow.
Ọlọ́run ọ̀pá wa bó ṣe ń ṣe wá tó.
Àlàáfíà, very good, mama. Ẹ pẹ̀lẹ́, màmá.
Yes, sir.
Adúpẹ́ pé a rí yín láyọ̀ àti ní àlàáfíà. Màmá, kan tó bírú àwa yìí lẹ ti ń ṣe fíìmù.
Bẹ́ẹ̀ni.
Kódà kí bá mi tó fẹ́ mọ́ mi ni, torí agbọ́njú ń wò yín ni.
Kábíyèsí.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá yín sí, ó dá ẹ̀mí yín sí títí di àkókò yìí.
Olúwa ṣeun. Olúwa
Màmá, èrò ti pọ̀ lójú afẹ́fẹ́.
Kábíyèsí.
Àwọn èèyàn lọ ní Àgbàlá Gabriel máa lọ, Ọlọ́run wà pẹ̀lú yín.
Kábíyèsí, bẹ́ẹ̀.
Pé ẹ lọ bá yà á. Màmá, lẹ́ẹ̀kan sí, ẹ dá orúkọ yín gangan lẹ́ẹ̀kan sí, orúkọ tẹ́ ń jẹ́ gangan. Ẹ gbọ́ orúkọ tí màmá ń jẹ́ o.
Ẹ gbọ́ orúkọ mi o.
Ẹ ẹ
Kì í ṣe orúkọ àjẹ́ o. Bámidélé Ọláyínká Tọ́bọlá.
Bámidélé Ọláyínká Tọ́bọlá. Màmá, ọkọ yín ń kọ́?
Ah, látọjọ́ tó ti pẹ́ ni mo.
Látọjọ́ ti pẹ́, wọ́n ti ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́.
Ó ti pẹ́ gan. Màmá, ẹ má bínú, tá a bá fẹ́ bí yín, ṣé ẹ ẹ ẹ ọmọ mélòó ni Ọlọ́run fún yín? Ọlọ́run ló ń fẹ́ dà lọ́mọ.
Bẹ́ẹ̀, Ọlọ́run fún mi ní ọkùnrin méjì.
Ó fún yín ní ọkùnrin méjì.
Bẹ́ẹ̀.
Obìnrin ńkọ́?
Ah,
Ọ̀ ìyá, ṣé wọ́n ṣì wà báyìí?
Wọ́n wà.
Wọ́n wà láàyè, wọ́n lórúkọ Jésù, wọn ò ní kú lójijì.
Bẹ́ẹ̀ni, Àmín lórúkọ Jésù.
Màmá, inú wa dùn láti rí yín.
Ẹ ṣeun.
Ayọ̀ wa kún láti bá yín níbí.
Ẹ ṣeun.
Àwọn èèyàn dẹ́yìn kí lọ́nà, ó yẹ káwọn èèyàn wà lórí afẹ́fẹ́. Ẹ kí wọn ní tẹ̀sọ́tẹ̀sọ́, ní tọ̀sọ́tọ̀sọ́, ní tòṣogbo tòṣogbo, ní tìbàdàn tìbàdàn, ní tèkótèkó, àti ní ti London ti London, tàmẹ́ríkà tàmẹ́ríkà, ẹ̀ǹkọ́ ìbò lẹ́ẹ̀fì kí wọn báwọn.
ní tọ̀yọ́tọ̀yọ́,
Ó yẹ kí àwọn èèyàn, èrò pọ̀ tó wò yín.
Hello, how are you yín o? Ìyá gbọ́ǹkan ní kí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, nílùú òyìnbó, lamẹ́ríkà, ní Nàìjíríà káàkiri, mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi. Kò sí ohun tí mo jẹ́, fùlùfùlù jéró ni mí. Ní ìjẹ́ nǹkan kan.
Fùlùfùlù jéró. Màmá, kí ló ń jẹ́ fùlùfùlù jéró?
Ẹni tí ó jẹ́ nǹkan kan, tó jẹ́ pé fùfù tí ò tó tí mo fúyẹ́ bíi pàǹkàrà. Ẹni tí ó bá jọra ẹ̀ lójú, ó fúyẹ́, ṣùgbọ́n ẹni ó bá jọra ẹ̀ lójú, wọ́n ní àgbà tí ó bá ní nǹkan nú, yóò máa mi wórówó, ṣùgbọ́n èyí tó bá ní nǹkan nú, yóò máa ṣe dẹ̀mù dẹ̀mù dẹ̀mù. Bó ti rí nìyẹn.
Màmá.
Kí yín o.
Yes, màmá máa ń kí wa. Màmá láwọn kí wa nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Màmá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ó tí ó tàbá kàn sí, ó tọ́dún mélòó tẹ́ ti wà nínú iṣẹ́ ẹ ẹ ẹ tíátà yìí? Ìdí tí mo fi ń béèrè yẹn ni pé ó ní ibi tá à ń lọ, ibi tá à ń yà ló pọ̀, ibi tá à ń lọ ò jìnnà o.
Bẹ́ẹ̀ni.
Kí nǹkan béèrè yẹn, ó tọ́dún mélòó, màmá?
Ó dàbí pé mo ṣẹ̀ṣẹ̀ ń sọ̀kò ọmọ.
Ẹ kílẹ̀ gbé?
Mo ṣẹ̀ṣẹ̀ ń sọ̀kò ọmọ ni. Kò tí ì sí pé akẹ́rọ ṣe sáyà sísàlẹ̀.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, that is about 40 years ago.
40 kìíní.
50.
Kí n tó inú rẹ̀ ni mo ti marry, inú ẹ̀ mo ti bímọ.
Inú ẹ̀ lẹ ti marry.
Eh.
Màmá, ẹ má bínú, ẹ báyìí sìn, ẹ tọmọ ọdún mélòó báyìí?
Ah.
Àwọn èèyàn fẹ́ mọ iye ọdún tẹ́ ẹ pé lọ́dún yìí.
Bóyá máa pé bí ọmọ 30 ọdún.
Bí ọmọ 30. Màmá ní bóyá àwọn ọ̀pọ̀ ọmọ 30 ọdún. Màmá, àwọn èèyàn fẹ́ mọ̀ lọ́dún yẹn, ẹ pé èjì wo lọ́dún yìí nínú ògo ni o.
Mo ti lé ní 70.
Màmá láwọn ti lé ní 70 sí ògo Ọlọ́run. Màmá, ṣe bí lẹ́tà ń gbé ní ẹjọ́ afẹ́ wò yí ká.
Ọ̀rá ń ṣe kékeré.
Ok, Ọlọ́run ń ṣe kékeré kan. Ok, abẹ́ wa wo ni bá mi wò. Ok, ṣé kíní sójú kíní lè tàn díẹ̀ sí i? Ẹ jẹ́ ń gbé ojú ẹ̀ sókè dáadáa. Màmá ní oh yes, ó yá. Ẹ màmá láwọn ń ṣe léyìí lọ́wọ́. Tẹ́ ẹ bá wò dáadáa, ṣó hàn, ṣó hàn? Ẹ bá ń wò tó kó lè hàn dáadáa.
Ó ti hàn báyìí.
Ṣé kò tí kú?
Kó kú.
Màmá láwọn ń ṣe léyìí lọ́wọ́. Màmá, báwo ni ilé ibi tẹ́ wà yìí ṣe jẹ́? Ibi tẹ́ wà yìí tẹ́ jókòó sí yìí, báwo lòun ṣe jẹ́? Ibi tí màmá láwọn ń ṣe lọ́wọ́ rèé. Ó yá, báwo ni ibi tẹ́ wà yìí wá ṣe jẹ́? Ẹgbà ibi tẹ́ wà yìí, báwo ló ṣe jẹ́?
Mo ń gbé bẹ́ẹ̀, mọ̀ ya gbẹ̀gbẹ̀ ni.
Ẹ̀ ń gbé bẹ́ẹ̀, ẹ̀ yá bẹ́ẹ̀ gbé ni.
Ṣùgbọ́n gbà tí ò sí ṣòro ni òkú jẹ́ máa kó káàkiri pé tọ́lọ́run ó fi
Ìgbà tí ò sí ṣòro, ẹ̀ yá máa kó káàkiri.
Bẹ́ẹ̀ni.
Mo gbàdúrà láti bí ẹ̀ ń lọ lé yẹn.
Àmín lórúkọ Jésù.
Ìtọ́lọ́ ń bá wá ṣe lẹ́ni màmá, ìtọ́ bá ti gbọ̀n lẹ̀, mo gbà pé yóò parí yòókù.
Àmín lórúkọ Jésù.
Ilé tèmi ń wò yìí, wọ́n ti kọ́ dókè, wọ́n ti kàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti kàn wọ́n, ilé ti dúró. Ìtọ́ kù làwọn ìtọ́ bá kù nù ẹ̀ náà. Mọ̀mọ́, àwọ̀ fídíò yín kan, àwọn èèyàn share rẹ̀, wọ́n tag wa Àgbàlá Gabriel gbà wo. Mo gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ti rẹ́rìn yó. Màmá ṣá, ẹ wá mo bí tó pa mí lẹ́rìn jù sí ìgbà tẹ́ ẹ parí ẹ̀.
Tí mo ní tí wọ́n bẹ́ ra màálù, tí wọ́n bá ṣe yọ ọkàn.
ẹni Pé kó yóò kan ibẹ̀ tí wọ́n á kọ́ ẹni yóò la ẹgbà lọ. Màmá ní tẹ̀ bá ṣe yóò la ẹgbà lọ. Mo mọ̀ pé bẹ́ẹ̀, mo pẹ́ fi ṣàwàdà fún àwọn èèyàn ni. Màmá, lẹ́ẹ̀kan sí, kí lẹ sọ lórí afẹ́fẹ́? Ẹ tún sọ níbí báyìí. Àgbàlá Gabriel Global Page rèé, èrò pọ̀ tó ń wò lórí afẹ́fẹ́.
Ohun tí mo sọ ni wípé gbogbo aráàlú tó nífẹ̀ẹ́ mi, gbogbo èèyàn ayé tó nífẹ̀ẹ́ mi, lọ́kùnrin lóbìnrin, bẹ́ẹ̀ ni, tí wọ́n ti ń fẹ́ mi rí gan látijọ́ yìí, gbogbo gàgá tó wà lójú aláàánú mi, mo ní kọ́lọ́hún ká kúrò.
Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín lọ́kùnrin lóbìnrin. Àmín lórúkọ Jésù.
Káláàánú mi rí náà rí mi.
Àmín.
Inú rẹ̀ lẹ jẹ́ kan báyìí. Bẹ́ẹ̀ ni. Mo ní ẹ ṣe mí láàánú, ẹ wò gbà mo ti wà lẹ́nu iṣẹ́ yìí, tí mo lọ́kọ ń bẹ̀, tí mo márèèjì ń bẹ̀, tí mo bímọ ń bẹ̀, tí n tún dàgbà lọ ń bẹ̀. Stress yìí wá pọ̀ pẹ̀lú pé ìdààmú ẹsẹ̀. Ọlọ́run dẹ̀ gbé mi dìde. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo dìde torí ilé dìde tẹ́lẹ̀. Kẹ́ mọ̀ pé àánú Ọlọ́run ó ń bá mi gbé púpọ̀.
Ẹ tiẹ̀ try Mọ̀mọ́.
Wọ́n mọ̀ lóore. Wọ́n mọ̀ lóore.
Ẹ tiẹ̀ try mọ̀ bẹ́ẹ̀ ṣe sọnù fídíò yẹn, mọ̀mọ́ yẹ sọ́n bí bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́.
Wọ́n wá ní ìgán ọkọ̀ káàkiri ni o.
Màmá ní Màmá ní ìyí gán ọkọ̀.
Ìgún ọ̀kadà.
Ẹ tí wọ́n fẹ́ bèrè ẹ bí irú èdè wo ni àwọn olóma ń ṣèdè bẹ́ẹ̀ yẹn?
Àwọn Òkè Ògùn ní mí.
Òkè Ògùn.
Bẹ́ẹ̀ni.
Ìyí gán ọkọ̀ káàkiri. Ó yá, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mò ń gbọ́.
Ah, ìyí gán ọkọ̀ Mò ń gán ọkọ̀ káàkiri, mò ń gán ọ̀kadà ǹjọ́ yẹ bẹ́ẹ̀. Ẹ̀ ń wò mìíràn mọ lẹ́nìkan ṣoṣo ó lè ra ọkọ̀ kódà tó tó 20 tó lè rà fún mi, tó tó 4 wọ́n lè rà fún mi, tó tó 6 wọ́n lè rà fún mi. Mo lẹ́nìkan ṣoṣo lè ṣe é. Mo ní kí lọ́wọ́ adé, ẹ ṣe mí láàánú. Ẹ má jẹ́ ń kú sórí wípé mo ṣe é ṣe é ṣe, ẹ má jẹ́ ń kú sórí mo jìyà, mo jìyà. Ìgbè yẹn bá wá kú tán, ẹ máa kó dọ́là, ẹ máa nà bí òkú èèyàn, ẹ máa fa màálù fún wọn.
Pé nígbà tẹ wà láyé káwọn èèyàn ṣàánú yín.
Kí wọ́n ṣàánú mi, mo wà láyé báyìí.
Nígbà tẹ wà láyé, ẹ wà láyé báyìí, ó yẹ sọ mọ̀mọ́.
Mo ní mo wà láyé báyìí, káwọn èèyàn ṣàánú mi. Kì í ṣe pé gbàǹbá kúlẹ̀ ẹ máa fa wà màálù lẹ̀ lẹ́ẹ̀ máa lọ ná dọ́là dọ́là. Bẹ́ẹ̀ yẹn bá ṣe màálù ń yọ kan o. Ẹ wá ṣe lẹ́rọ̀ ní bẹ́ẹ̀ bá ṣe lẹ́rọ̀ Bẹ́ẹ̀ bá ṣe lẹ́rọ̀ yọ látẹlẹgbà lọ.
Màmá ní yóò kan o. Mọ̀mọ́, tẹlẹ́gbàrún ní òye mi, tẹlẹ́gbàrún.
Ẹ̀yà fi pamọ́, pásítọ̀.
Ẹ ó yá mọ̀mọ́, ẹ rọ̀ àwọn èèyàn, àwọn olólùfẹ́ yín, ẹ rọ̀ wọ́n pé àkókò yín tó báyìí, kán dìde, kán ṣàánú yín, pé nílò àánú.
Àwọn èèyàn tẹ̀ ń wò wọ́n yìí, olójú àánú ló pọ̀ láàrin wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi ò kúkú mọ̀ wá rí àbí Yorùbá ní ẹ̀yìn àgbàlẹ́sọ, wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú.
Ẹni Ọlọ́run bá Ní í ṣe
ẹni Ọlọ́run bá rán sí ni ni. Ọlọ́run ti fẹ́ rán àwọn èèyàn sí yín sìn. Ó yá mọ̀mọ́, ẹ rawọ́ ẹ̀bẹ̀.
Lẹ́jọ́ kan.
Ẹ ó yẹ ẹ rawọ́ ẹ̀bẹ̀.
Mo tún bẹ̀bẹ̀ o, mò ń bẹ̀bẹ̀ o, mò ń bẹ̀ ọkùnrin, mò ń bẹ̀ obìnrin, mò ń bẹ̀ oṣoolé, mò ń bàjẹ́ ilé o. Ẹ ṣàánú mi o, ẹ tari aláàánú sí mi. Ẹni ó fẹ́ ṣe mí láàánú kó ṣe mí báyìí o, lójúròrò pẹ̀lú ẹ̀mí gígùn kí n fi lo àánú tẹ́ bá ṣe mí o, kí n má dòkú lórúkọ Jésù o.
Àmín.
Ẹ má kọ́lọ́hún má ṣe ní ògùn díẹ̀ mi pín.
Màmá ní káwọn má dòkú lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́dọ̀ àwọn tó dúró, ègo ní fọlọ́run. Màmá, torí privacy, á ní láti wọ àárín passage ń bí, torí àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ donation báyìí, so we need to go inside for privacy purpose. You know people are around there. Tá bá dẹ̀ bẹ̀rẹ̀ donation yẹn, a ní láti wọ àárín. Màmá, díẹ̀ díẹ̀, ẹ̀yà, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, màmá, díẹ̀ díẹ̀, màmá. Very good. Màmá, ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, kò dòdì mú.
Yes, sir.
Olúwa yóò dì í mú dópin, màmá.
Àmín lórúkọ
Ẹ ra màmá.
Ẹ ṣeun.
Nípa ọyà iwájú ni o ti lọ gbé wa. Ẹ ẹ ẹ a lè súnmọ́ bí torí iná dáadáa. Ẹ ẹ kán bá màmá gbé àga yẹn wá báyìí. Kán bá màmá gbé àga yẹn wá báyìí.
Kí wọ́n bá yín gbé àga ó dà báyìí.
No, màmá, ẹ̀yin wá jókòó báyìí torí ìmọ́lẹ̀, kí ìmọ́lẹ̀ yẹn lábẹ́ mi gbé tèmi wá báyìí. Ẹ ẹ ṣe mọ̀, in case of privacy purpose, a lè máa pe donation níta nípa orí ọ̀fẹ́ lọ́wọ́. People are outside, ẹ máa ti ń fetí gbọ́ kínní. To God be the glory. Màmá, ẹ̀ sún síwájú tíntìní díẹ̀. God bless you, lovers all over the world. Màmá ní àwọn nílò nǹkan ìrìnsẹ̀, but ìgbà tẹ́mi wá wo ilé tán náà ń bá lọ ń sìn, màmá ò ṣẹ̀ṣẹ̀ ralẹ̀, abẹ́ṣẹ̀ fẹ́ ralẹ̀ ni.
Ah, irọ́.
Ẹ́ Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ foundation.
Irọ́. Ọlọ́run bá wá fi mí kún o, wọ́n gbà.
Ẹ mo tẹ̀ ń kọ́kọ́ èyí tẹ́ fi hàn mí ni mò ń béèrè.
Ok.
Ṣe bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ralẹ̀?
Yín ìṣẹ̀ṣẹ̀ rà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ foundation, ẹ̀yin lẹ́dẹ̀ ní fúnra yín.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Màmá, ẹ̀yin lẹ́dẹ̀ bá lé yẹn lókè.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin lẹ́dẹ̀ kàn án.
Gbogbo evidence.
Ẹ bá ń tún kiri ẹ̀ hàn, ẹ bá ń tún gbé wá. Ẹ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run.
Ṣéun.
Màmá, wọ́n ti kọ́lé, kìí ṣe inú ilé ilé ìta wà yìí. Eléyìí wọ́n láwọn rẹ́ǹtì ẹ̀ ni, wọ́n láwọn òde kó káàkiri, wọ́n wá nílé táwọn, wọ́n nílé táwọn kọ́ yẹn, wọ́n ti kàn mórí. Ẹ bá mú fòyẹn lẹ́ẹ̀kan sí kí bí àwọn èèyàn wọ́n ti kàn kàn rẹ̀, kàn ṣe wíńdò àtìlẹ́kùn kí màmá máa gbé bẹ́ẹ̀ ònìyẹn kù náà. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, mo ń fi ìyọ́nú Ọlọ́run bẹ gbogbo èèyàn tó ń wò wá pé bí a ti máa ń ṣe kádìdì, ẹ má gbàgbé, ẹ̀yin làgbàlá Gabriel, èmi kọ́, ẹ̀yin lẹ rán mi wá, Ọlọ́run ló rán mi wá. Ọlọ́run dẹ̀ ṣetán tí ó ràn màmá yìí lọ́wọ́ ni.
Kábíyèsí.
Tọ́lọ́ ò bá ní ràn wọ́n lọ́wọ́, àhá, ìkíní yóò tiẹ̀ ń dọ́dọ̀ wa, kódà àwa gan ò ní ṣípá, but Olúwa ti ní ká wá, adẹ̀ tí wá, màmá ó sì rà àánú gbà.
Àmín lórúkọ
Ẹ jẹ́ wọn ní ọkọ tí ọkọ sì dènà, ẹ jẹ́ ń wo ṣé kìíní yẹn hàn báyìí? Ó hàn dáadáa. Ilé màmá ní o, ilé wọn yẹn ní, ilé wọn yẹn lélẹ̀, ilé wọn yẹn. Màmá, sáìdì bo ilé yẹn wà?
Owó díẹ̀ díẹ̀.
Ṣó jìnnà ni?
Kò jìnnà jìnnà.
Ilé wọn, ẹ rí i pé wọ́n ti kọ́, wọ́n ti kàn án. Sòyìn tó kù ń bí kí ló kù báyìí?
Àwọn ilẹ̀.
Kí wọ́n rẹ plaster, window, burglary, ilẹ̀kùn. Now, ìtọ́lọ́ ń bá ṣèyanu ẹ̀ lẹ́nìí, tá a bá dá fún màmá, ìyìn tó bá gbọ̀n lẹ̀ ń bẹ̀ lójú mi báyìí ni wọ́n ti já plaster, ìyèpẹ̀ ni wọ́n já cement, wọ́n já window, wọ́n á dẹ̀ bá wọn fi ṣe tó kù, because tí mọ́tò bá tiẹ̀ wá dé, màmá, mọ́tò ò fi tìrú bíi pé kẹ wá park, kẹ wá wọ irú inú ilé ẹ. So ibi tí ẹ ilé tí ẹ ń kọ́ lọ lọ́wọ́ ló dá kẹ ẹ parí ẹ, kẹ wá máa park mọ́tò wájú ta bẹ̀. Àbí ò dá báyìí ni màmá? Ṣé ò dá báyìí ni màmá? Ó yá, lẹ́ẹ̀kan sí, ó yẹ ìràwọ̀ ẹ̀bẹ̀ sáwọn èèyàn pé ẹ̀yin olólùfẹ́ mi, àánú mi ni kẹ́ ẹ ṣe, àánú mi ni kẹ́ ẹ ṣe, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi tẹ́ ẹ máa ń wò mí. Ó yá, màmá.
Ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin lóbìnrin, mo tún kí yín lẹ́ẹ̀kan sí o. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Mo ń rawé ẹ̀bẹ̀ ni, mo ń bẹ̀bẹ̀ ni o, n ò ṣakọ o. Ẹ nífẹ̀ẹ́ mi kílẹ̀ ọ̀dà ńgbà tí n bá ń ṣe báyìí tẹ́ ìrìn rẹ̀ àánú kankan, kílẹ̀ wá ń nífẹ̀ẹ́ mi sí? Ẹ ṣàánú mi ni o.
Mo mọ̀ pé ni ó lè ra méjì, mọ́tò méjì pọ̀, ọ wà inú ẹ̀yin èèyàn. Ẹ ṣe é fún mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Mò ń bẹ̀bẹ̀ ní o, mò ń bẹ̀bẹ̀ ní o. Ẹ ṣe mí láàánú o. Ẹni ó wà nílùú òyìnbó, ẹni ó wà Nàìjíríà, ẹ jẹ́ n rọ́wọ́ yín o. Ẹ múnú mi dùn o. Tínú èèyàn bá dùn, ọkàn èèyàn ó tún yóò balẹ̀, ẹ̀mí èèyàn ó tún gùn.
Àwọn tí ó wà ràn yín lọ́wọ́ yẹn, ó yẹ súre fáwọn àtàwọn ọmọ wọn àti iṣẹ́ wọn àtojú ọ̀nà wọn. Ṣe ń pa àwọn náà ń ṣiṣẹ́ ni? Inú iṣẹ́ wọn ni wọ́n ti gbogbo ẹni tó bá fún yàn, ìbá ṣe ₦500, ìbá ṣe one thousand Iṣẹ́ ni.
Kódà bó ṣe ₦5, iṣẹ́ ni. Mo mọ̀ pé iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe mí láàánú, ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe é, ọwọ́ yín ò ní kẹsàlẹ̀ àpò.
Àmín.
Ẹ wàá ní jẹ̀bi oore láéláé.
Àmín.
Pé kí lẹ ṣe léyìí fún àbámọ̀ kò ní gbẹnu yín lórúkọ Jésù.
Àmín.
Ọmọ aráyọ̀ wà ní fẹ́gbà fún yín lóyún láṣẹ Ọlọ́run.
Àmín.
Ẹ ṣe mí lóore báyìí, àlékún oore ni. Ẹ̀mí yín ó sì gùn lórúkọ Jésù.
Àmín.
Ẹ ní sìnkú ọmọ lórúkọ Jésù.
Àmín.
Àwọn ọmọ yín wọ́n yẹn jù.
Àmín.
Ẹ jèrè gbogbo ọmọ tẹ̀bí lọ́kùnrin lóbìnrin.
Àmín. Àmín.
Ilé yín ò sì ní dàrú.
Àmín.
Lásìkò tẹ́ ẹ ṣe mí láàánú yìí, ilé yín ò ní dàrú.
Àmín.
Ọlọ́run ò fojú àánú wẹ̀yìn náà.
Àmín.
Iṣẹ́ yẹn wà ní ìdìṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín lórúkọ Jésù.
Torí iṣẹ́ lẹ̀ ń ṣe tẹ́ fi mówó yìí ń bẹ̀. Àwọn tó ti mú bẹ̀ ń ṣẹlẹ̀ ṣe mo kí yín o. Ẹ ṣé o, ẹ kú fẹ́ mi o. Ẹ ní kú láéláé.
Ok, ìgbà tó ti gbé fídíò yìí dé.
Omi àmú yín kò ní tòrò.
Àmín. Àbí yóò tòrò.
Kò ní tòrò.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀, màmá?
Omi àmú yín, ẹ̀yin aláàánú mi, omi àmú yín kò ní tòrò.
Àmín. Màmá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Olúwa ṣeun Israel. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ 10,000. Mo fẹ́ mọ̀ tí mo àdúrà yẹn ní màmá. Olúwa ṣeun Israel, ẹ ra àánú gbà. God bless you. 10,000, àwọn èèyàn ti bẹ̀rẹ̀. Kí ni mo fẹ́ mọ̀ tí mo kò ní tòrò?
Ẹ ń gbà ẹ dé nísìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí àwọn èèyàn láyìíká mi àbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àdánìkan gbélé orí ibu ni.
Àdánìkan gbélé orí burúkú ni. Ok.
Ayè ọpọn mi síbẹ̀, omi ó sì tòrò síbẹ̀ náà. O ò ní rọ́mọ tí ó gbé, tí ó mú gbá, tí ó fi bọ́ lọ́tún, tí ó fi bọ́ lọ́tún.
Ee, so tó bá ti tòrò, a jẹ́ pé ibi téèyàn ti wà ti dá.
Kò sí èèyàn kankan.
Kò séèyàn kankan.
Kò rí èèyàn súnmọ́.
Kò réèyàn bú. Tó bá réèyàn bú, kò lè tòrò.
Kò sọ́mọ.
Màmá, ó ti yé mi. Ìyá wa náà, ìyá wa náà ní. God bless you.
Amen.
Hey, God bless you. Inú màmá dùn lẹ́ni tí a dé àti bá màmá tán jókòó níta, wọ́n ti ń retí pé a fẹ́ dé. Ògo ní fọlọ́. Ẹlẹ́nìkan ti fún wa lélòó ₦10,000. God bless you. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn màmá. Àwọn yẹn ti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn. Èyí tí ó ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú péréte ń sìn, Ọlọ́run nìkan ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ènìyàn mọ̀. Fún ògo Ọlọ́run, fún ògo Ọlọ́run. Ẹnìkan ti send 20,000 bí báyìí, ₦20,000. Ó ti wọlé sórí receipt mi ní orí WhatsApp. God bless you. Ẹ máa comment. Ó yá, ọ̀dọ̀ ìyàgbọ́n nǹkan la wà. Ẹ jẹ́ gbéra ńlẹ̀ ká dìde. Àánú yóò dìde fún wa, ìrànlọ́wọ́ kò ní dá fún wa. Mọ̀mọ́ ìwọ́n nílò rẹ̀, she needs it. Àwọn mọ̀mọ́ tí a ti ń wò tipẹ́tipẹ́ rèé, àwọn mọ̀mọ́ tí a ti ń wò tipẹ́tipẹ́ rèé tí wọn ò bàjẹ́. Ọlọ́run dẹ̀ dá wọn sí, wọ́n dẹ̀ wà láyé, wọ́n dẹ̀ wà láàyè. Ó jẹ́ ló bẹ́ẹ̀ ná 30,000. Ó yẹ ẹ máa wo comment yẹn, comment máa ṣùbórí afẹ́sìn. Mọ̀mọ́, kílẹ̀ yẹn kàn máa ṣe ni pé ẹ wò mí ṣe láàánú o, ìyàgbó nǹkan rè ó kẹ́ẹ̀dẹ̀ máa ṣàdúà. Ó tán.
Ìyá àdúrà ni wọ́n tiẹ̀ sọ mí dà.
Má.
Ìyá àdúrà ni wọ́n máa ń pè mí.
Ìyá àdúrà ni máa ń sọ yín bí adẹ́pà ní pé yìí ní ìyàgbó nǹkan mọ́.
Ẹ fi kún torí ẹ ká fi ń jẹun náà nù.
Níta fi ń jẹun nìyẹn. Màmá, wáyé tó fi pé yìí ní ìyàgbó nǹkan?
Ẹ fẹ́ mọ̀ díẹ̀.
Mo fẹ́ mọ̀, kí ló dé?
Ajílẹ̀yẹ lọ dálẹ̀.
Ajílẹ̀yẹ, ẹni yẹn ń ṣeré ni.
Ah, ọ̀gá òṣèré ni.
Ọ̀gá òṣèré ni bàbá Ajílẹ̀yẹ ni wọ́n.
A máa ń bá ṣeré. Àwa ń ṣe èmi àti ẹnìkan yọkọ̀.
Ṣé ẹ lè sọ̀rọ̀ sókè dé?
Ok. Ńgbà tí mo fi ń bá Alhaji Ajílẹ̀yẹ ṣeré, Ọlọ́run bá ń forí jì wọ́n.
Àmín.
So àwa ń ṣe iṣẹ́ kan, ṣẹ́ranko ṣe nìyẹn.
Ṣé ẹranko ṣe nìyẹn?
Ọmọ mi wá fẹ́yàwó, gbàyàwó wá délé pé à ìyá ẹ̀dà mo lé mi rèé. À èmi ẹ ta ní àfẹ ìyá tí ọ̀gá, ìyá tí ó ṣe mo ní à adúpẹ́ tí à ó wò mí dáadáa ni. Lóòótọ́ mo lè rí gbóǹkàn.
Ok, lóòótọ́ mo lè rí gbóǹkan, like lóòótọ́ mo lè kúrú.
Mo lè rí gbóǹkàn. Mo ní ṣùgbọ́n ẹran gbígbẹ ńkọ́ kì í ṣèdè. Mo ní tí àìmọye ọkọ ó sì fi lò wá gbó, báwo ṣe rí sákòsákò tí a
Nínú eré yẹn lẹ ti ń sọ bẹ́ẹ̀ lọ́dún yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́ranko ṣe nìyẹn.
Ok, ẹ wá ní lóòótọ́ mo lè rí gbóǹkan, ẹ̀yin kàn fi sọ̀rọ̀ ni o.
Èmi fi sọ̀rọ̀ bí wọ́n ṣe gbà á nù.
Bó ṣe gbà á nìyẹn.
Ọlọ́run ṣe ní ọ̀dọ̀ bẹ̀ nù.
Ah, Ọlọ́run bá ní ó dọbẹ̀. Màmá, ńgbà tẹ̀mí ti gbọ́njú ní tí mo mọ̀ yìí sí ni ìyá gbóǹkan.
Ó ti pẹ́.
Ìyá àbí táwọn àbí kí làwọn èèyàn mọ̀ wọ́n sí? Ìyá gbóǹkan.
Orúkọ mi sì pọ̀.
Account number yẹn ti wà ń bẹ̀, 0199131544. Màmá, lẹ ti rí live yìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Òṣogbo là á máa wà lénìí, la máa wà dalẹ́, la máa wà di àárọ̀ ọ̀la, torí gbogbo ohun tí àwọn èèyàn bá ṣe yóò lójú, yóò dẹ̀ ní, yóò lójú, yóò dẹ̀ nítumọ̀, torí nígbà tá a bá fi rí àárọ̀ ọ̀la, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnìkan send message lórí WhatsApp, ₦5,000. God bless you. Ẹ máa bá wa wo comment.
Dúpẹ́ o.
Ẹ máa bá wa wo comment yẹn dáadáa. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní donate. God bless you, God bless you, God bless you. Ẹnìkan náà ló ń send ₦5,000, ó jẹ́ lò ó ₦40,000. Ẹ máa bá wa wò ó, ẹ máa bá wa wò ó, ẹ máa bá wa wò ó. God bless you. Látàkùrẹ́ lẹ́ni ẹ ti ṣe. God bless you. Ẹ ṣé o. The account number is pinned, 0199131544, GT Bank. Ó wà ní account foundation nìyẹn. Ohun tó bá wá gbọ̀n lẹ̀ lẹ́yìn tá a bá ṣe ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe fún màmá tán, ìyẹn tí ń ṣe nǹkan ìrìnsẹ̀, tí ṣe mọ́tò, nǹkan ìrìnsẹ̀, mo gba Ọlọ́run gbọ́ pé ó ti ṣe é ṣe. Lẹ́yìn tá a bá wá ṣe ìyẹn tán, ẹ̀ ẹ̀ ní tó bá wá gbọ̀n lẹ̀, a fẹ́ kí màmá lọ dà á sórí ilé wọn. A fẹ́ kán lọ dà á sórí ilé wọn. Wọ́n ti kọ́lé, wọ́n ti kàn, àṣírí ti bò already. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Màmá, abayín jó, abayín yọ̀. Lẹ́ẹ̀kan sí, màmá ìráwọ̀, ẹnìkan send ₦10,000, ó jẹ́ lòó, ó jẹ́ ₦50,000. Ó ti ń lọ náà nìyẹn. Màmá, màá kàn fẹ́ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí Ọlọ́run rán sí yín, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìde sí yín.
Ṣé o. Ẹ kú ìnáwó. Ẹ ṣé o. Àpò yín ò ní gbẹ o.
Ok, ó jẹ́ lòó.
Ó jẹ́
41 51,500 naira.
Kọ́láwọlé 10,000.
Kọ́láwọlé 10,000.
Wàsíù 3,000.
Mò ń bọ̀. Kọ́láwọlé 10,000, ó jẹ́ lòó.
61,500.
61,500. Ẹ̀ ẹ́ màmá yẹn máa dúpẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé, kò ní.
Ó yá, mò ń gbọ́.
Àpò yín ò ní gbẹ o.
3,000, ó jẹ́ 64,500 naira.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Yes, ma.
Kò ní tán lọ́wọ́ yín o.
Àmín.
Ara ò ní ní yín, ẹ̀ ní mọ̀ nira lórúkọ Jésù o.
Amen.
Jíjẹ múmu yín ò ní gbà níbi tọ́ka lórúkọ Jésù o.
Àmín.
Ọmọ aráyé ò ní jí yín gbé, kò ní jọmọ yín gbé o.
Àmín Jésù.
Ẹ ní bọ́ sígbèkùn ayé o.
Àmín. Kí wàá lọ́lọ́run ò lè ṣe, màmá?
Kò sí, kò sí.
Àwa wá àwo rí.
Èmi tiẹ̀
Ẹ bá wa wo comment yẹn, kí làwọn èèyàn sọ?
Ọlọ́run gbọ́.
Please check comment over there. God bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àdúpẹ́, ṣé o.
Ẹ ṣé o. Olúwa ṣeun.
Àwọn tí wọ́n ní Àgbàlá Gabriel, ó yẹ dìde, ẹ lọ ọ̀dọ̀ màmá.
Ṣé.
Àdúpẹ́, ṣé o.
Ṣeun.
Thank you so much.
Ẹ ṣeun.
A mọ̀ pé tọ́lọ́run bá ti fẹ́ ṣe ni ó ṣe Tí ó bá ní tí ì ṣe, àwọn kan send receipt ń sìn.
Àmọ́ lóore. Bẹ́ẹ̀ni.
God bless you, God bless you, God bless you, God bless you. We appreciate you. Okay, ₦20,000, ₦20,000.
84,500.
Eh?
84,000.
₦84,500.
Ṣé o.
God bless you, ma. We appreciate you.
Lọ́wọ́ ràn yín lọ́wọ́ o.
Ẹnìkan send ₦10,000, ó jẹ́ ₦94,500.
94,500.
God bless you. Wow, ẹ mà ṣe o, ẹ mà ṣe o. Ẹ bá ń gbé sókè, màmá, kí màmá lè sọ̀rọ̀ ọpẹ́ dáadáa.
Mo dúpẹ́.
Ẹ máa wo comment yẹn.
Èmi mọ̀ ọ́ lọ́pẹ́, mo mọ̀ ọ́ lọ́pẹ́, mo sì mọ̀ ọ́ lóore. Ah, bàbá dáadáa ni bàbá tó wà lókè yìí, ọba tí ìfẹ́ ni tiẹ̀ sílẹ̀, ọba dúró tí ni má jàyà lólo, ẹkùn ọkọ Fáráwò, ọba tó tìdí aláṣejù bomi gbígbóná, akọ má ti kà lẹ́yìn, adúró gbẹ̀yìn gbẹ̀yìn lẹ́yìn àsòtítọ́. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ẹ tóbi lọ́ba o, ẹ tóbi, kò síhun tẹ́ ẹ lè ṣe. Bẹ́ẹ̀ bá ṣe tán láti yọ̀yàn nínú ìṣòro, ẹ dìde nù, ẹ ṣe é. Àmọ́ gbọ́ Ọlọ́run mi gbọ́ débẹ̀. Mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore. Ọba tí ò jẹ́ kí n kú ṣáájú àsìkò yìí, mo mọ̀ ọ́ lóore. Wọ́n ní mo ní láti ṣe rere tí mo wá ṣe nílé ayé ni, ẹ̀yin Ọlọ́run sì ti fi hàn báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, ẹ kú ìnáwó o.
20,000 láti Kutak, 20,000 láti Kutak.
Ó jẹ́ lò ó.
114,500.
Ẹ́?
114,500.
114,500, ₦5,000.
119,500.
119,500. Yeah, 5,000 me again.
124,500.
124,000 500 naira.
500.
124,005. God bless you, we appreciate you. Ó ti ń lọ náà nìyẹn. Lẹ́nu sí ìtàdé, 124,000, 124,000, ₦124,000. 2,000 mẹ́ta, 2,000 mẹ́ta.
130,500.
130,500. ₦10,000 kan. Orí WhatsApp làwọn yẹn ti ń send ẹ̀, náà ti ń send receipt sí mi.
140,500.
Ẹ máa bá wa comment sójú bíbá yìí ká lè máa rí ká.
Ṣé o.
Please comment, comment. Ó jẹ́ lò ó.
140,500.
140,000. Yeah, 140,000. To God be the glory. Ògo ni fún Jésù lókè ọ̀run. Yeah. 5,000 me. One what? 145,000. God bless you. God bless you. Ẹ bá mi wo comment yẹn. Ẹ má bá mi wo comment yẹn. To the glory of God. So this is why we come inside. Torí privacy purpose. Iwájú talaba mọ̀mọ́ àwọn èèyàn dẹ́wà ń bẹ̀ tó pọ̀. Ṣe mọ̀ ẹ torí ẹ̀ la ṣe wá sínú ilé. One hundred and what? 145,500. Màmá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n sáré dá yẹn lẹ́nu sí.
Gbogbo ẹ̀yin tẹ́ sáré dá sọ̀rọ̀ ayé mi ní ìsìn ní ìsìn, kíákíá náà lọ́lọ́wọ́n máa fi ohun tó dá lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́wọ́n máa fi ohun tí ọ̀rọ̀ yín lọ́rùn yóò máa fi wá yín.
Àmín, ẹ gbàdúrà yẹn. Àmín.
Lágbára Ọlọ́run, ẹ tẹ̀wọ́ gbòòrè yín.
Àmín.
Ẹ ti ń ṣiṣẹ́ ìjọba, ẹ tẹ̀wọ́ gbẹ̀tọ̀ yín fúnra yín.
Àmín. Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní gbẹ̀tọ̀ yín o.
Àmín.
Ẹni tí ń tajà, èrè rẹpẹtẹ lórí ọjà yín o.
Àmín.
Olúwa máa bùkún yín. Gbogbo bí tí gbogbo yín ti mú owó yìí, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, Ọlọ́run máa bùkún yín o.
Àmín. Àmín.
Ìsàlẹ̀ àpò yín kò ní gbẹ o.
Àmín. Kí ni comment yẹn sọ?
Ṣé o, mo dúpẹ́ o. Mo mọ̀ lóore o.
God bless you. Ó jẹ́ lò ó.
145,500.
₦145,500. God bless you. God bless you. God bless you. Another 20,000. 20,000. Ó jẹ́ lò ó.
165,000.
165,500. Ah, kí lórúkọ ẹni iná o? Kazeem Badru, 30,000.
195,000.
One hundred and 195,500. Ẹ máa bá mi wo comment yẹn jọ. Màmá, mo rò pé dùpẹ́ dáadáa gan ni o.
Mo dúpẹ́ o. Ah, ọ̀nà ọpẹ́ mi
Another 5,000, 5,000, ó jẹ́ 200,000.
200,000.
Ó jẹ́ 200,000, 200,000. Another 5,000.
205.
Ó jẹ́ 205. Ah, màmá, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ yín gan. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o.
Dúpẹ́ ló tọ́, kí sá máa dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí sá máa dúpẹ́ ló tọ́, kí sá máa dúpẹ́ ló tọ́, kí sá máa dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí sá máa dúpẹ́ ló tọ́.
Lẹ́nu sínsìn. Lẹ́nu sínsìn. Owó comment yẹn ra. Lẹ́nu sínsìn. Lẹ́nu sínsìn.
Èmi máa dúpẹ́ ni.
Lẹ́nu sínsìn, two oh two what?
Ọpẹ́ ni. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán.
Ẹ ṣáà máa wo comment.
Ṣùgbọ́n o, síbẹ̀síbẹ̀ n ó ṣèwọ̀n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o.
Receipt. Receipt làwọn Receipt làwọn èèyàn ń jù sí mi WhatsApp.
Bàbá, ẹ ṣé.
Àwọn èèyàn comment receipt náà jù. Ah, receipt wà gbórúkọ àwọn olùkọ́ ẹnìkan láti Amẹ́ríkà, ₦10,000.
Ẹ ṣé o.
10,000, ó jẹ́ lò ó.
115,000.
Ẹ́ 215,000.
Ẹ ṣé o.
215,000. God bless you. God bless you. God bless you. God bless you. Mama, ẹ dúpẹ́ dáadáa lọ́wọ́ àwọn èèyàn.
Ah,
Ẹ dúpẹ́. God bless you.
Mi tiẹ̀ mọ bí mo ṣe lè dúpẹ́.
Màmá láwọn ò mọ báwọn ṣe lè dúpẹ́.
Torí mi ò tiẹ̀ lérò rẹ̀.
Ó ṣe ó yẹ ṣẹ̀dá bẹ̀rẹ̀ ní òkè bẹ̀rẹ̀ o.
Ọtí dà.
Ó jẹ́ lò ó.
Ọtí dà.
215,000.
₦215,000.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
215,000 naira.
Ẹ kú náwó o. Ara òní nìyẹn ní mọ̀
₦215,000, àbí?
Bẹ́ẹ̀ sà.
Ṣé.
Another 20,000.
Ẹ ṣé.
20,000.
235,000 naira.
Ẹ́ ó jẹ́ 235,000. Màmá, ẹ ṣe báyìí kẹjọ sọlọ pé ó ti ṣe é ṣe o.
Ó tiẹ̀ ti ṣe.
Ó ti ṣe é ṣe o.
Ó ti ń ṣe.
Ó ti ṣe é ṣe o.
Olúwa ti à.
Ó ti ṣe é ṣe o. Ògo ni fún Jésù.
Hallelujah.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Màmá ọyọ Friday tẹ pè mí, mo láì gbẹ ṣe pray fún mi, mo láì kàdúrà tẹgbà ṣe lè gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Mo láì ẹ̀ pé ẹ ṣe pé pray fún mi lọ́jọ́ Friday láàárọ̀ tẹ pè wá, ṣe lè tún àdúrà yẹn ṣe? Mo kàn tún fẹ́ gbọ́ àdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Àdúrà ti wà pọ̀.
Àdúrà pọ̀.
Àdúrà pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ tẹ gbà, ẹ ṣe débi èrè.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀mí sísún ò ní bà lé yín.
Àmín.
Mo ti wá dé tẹ̀yìn ẹ fi ẹ̀mí ẹ mọ dípò fún iṣẹ́ ìránṣẹ́, kò ní dé bá yín lórúkọ Jésù.
Àmín. Ó jẹ́ lò.
235,000.
Another 20,000.
255,000.
Ó jẹ́ lò.
255,000.
₦255,000. Wow, that's great, that's great. Ó jẹ́ 255,000. Mọ́mọ́, ẹ jó báyìí pé èmi nìkan tán.
Mo tún jùrù sọ́lọ́run.
Èmi nìkan tán.
Èmi erùpẹ̀ lásán ẹ pè
2,000 méjì, 2,000 méjì, 1,000 kan. Ó jẹ́ 5,000. Ó jẹ́ lò.
Jẹ́ 260.
260,000.
Ṣé o.
Mọ̀mí Títí, 20,000 láti Germany.
Ẹ ṣé o.
20,000, two hundred and ₦280,000.
80,000.
Olúwa, mo dúpẹ́ o.
Ẹ máa bá wa comment ojú screen ká lè rí, please.
Olúwa, ẹ ṣé o.
Wẹ ọ̀pọ̀lọpọ̀ fẹ́ comment orí screen.
Ẹ ṣé o.
Láti Amẹ́ríkà, ₦5,000.
Ẹ ṣé o.
285,000.
₦285,000. God bless you.
Mo dúpẹ́ o.
God bless you. God bless you.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé o.
God bless you.
Ẹ ṣé o.
Yeah, 2,000 náà wà níbí by 2,000. Oya, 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 ó jẹ́ lò. 287, 3,000, 3,000. Ó jẹ́ lò. 290,000. Ẹ bá wa wo comment, comment, ẹ bá wo comment.
Mo dúpẹ́ o.
Ah, màmá, lẹ́nu sí, lẹ́nu sí, lẹ́nu sí.
Láì tajà.
Lẹ́nu sí, lẹ́nu sí, lẹ́nu sí.
Ọlọ́wọ́n bá kẹ́yìn náà wẹ́rẹ́ ni.
Ẹ, bẹ́ẹ̀ ni, màmá.
Ẹ ti lẹ́ẹ̀kẹ́ mi.
Ọládèjì Olúṣọlá, 3,000.
Ẹ ti lẹ́ṣàánú.
Ẹ.
Ọládèjì Olúṣọlá, 3,000.
Ọládèjì Olúṣọlá, 3,000. Ṣé wọ́n Ó jẹ́ lò.
Ṣé o.
293,000.
293,000.
Mo mà dúpẹ́.
293,000. Màmá, bí Ọlọ́run ṣe máa ń ṣe nìyẹn, bọ́lọ́run ṣe máa ń ṣe nìyẹn.
Àdúrà lẹ́bọ̀, àdúrà lẹ́bọ̀ mi bí mo jí ń òru.
Àdúrà lẹ́bọ̀ mi.
Bí mo bá fún òru.
Àdúrà lẹ́bọ̀ mi.
Bí mo ń jẹun òru.
Àdúrà. Ẹ tó rí ẹ̀kọ́ láti wọ̀.
Ọ̀yà gbàjẹ́.
Hey!
Ẹbọ ọpẹ́ mi máa rè ó bàbá.
Ìdí.
Gbàjẹ́. Ẹbọ ọpẹ́ mi máa rè ó bàbá.
5,000.
Má ṣe mí lágbèrò, má ṣe mí lágbèrò.
298,000.
Má ṣe mí lágbèrò, má ṣe mí lágbèrò tó pèrò sínú ọkọ̀ tí kò ní bí lọ, má pè mí lágbèrò.
Monísọ́lá, 2,000.
300,000.
Ó jẹ́ 300,000. Màmá, sọ́gbà ká ẹ ṣe báyìí, sọ́gbà ká ẹ ṣe báyìí.
Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run ẹ ṣé.
Adébóyè Samuel, 50,000.
350,000.
Adébóyè Samuel, 50,000.
350.
Ẹ ní mọ̀ bànújẹ́.
Àmín Jésù.
Thank you so much. Adébóyè Samuel, 50,000. Hey, màmá, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́.
Ah!
Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ó jẹ́ lò 350,000. Ó jẹ́ ₦350,000.
Olúwa ẹ ṣé.
Ah, màmá, inú mi dùn fún yín o.
Ẹ ṣé.
Lẹ́nu sínsìn Kò mà tí ì pé 30 minutes.
Ayé nífẹ̀ẹ́ mi. Kò tí ì pé o.
Kò tí ì pé 30 minutes o. 350,000. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, màmá.
Àṣàyé nífẹ̀ẹ́ mi.
Ẹ kàn dúpẹ́, màmá, ẹ dìde ká ẹ kàn dúpẹ́, ẹ dúpẹ́ ká ẹ jó sọ́nà lọ́rùn, màmá. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, màmá.
Ọlọ́run, mo máa Ẹ máa ṣe é. Alágbára ńlá, ẹ máa ṣe é. Ọba àwọn ọba, ẹ máa ṣe é. Ọpẹ́lọpẹ́ rẹ o tí òjé ń kú, ọpẹ́lọpẹ́ rẹ, alágbára.
Màmá, ẹ jókòó náà.
Mo máa dúpẹ́.
Wọ́n ní 4,000 kan ti wọlé lò.
Ẹ ṣé, bàbá.
354. Mò ń wo 10,000 kan náà ń bí báyìí. Ó jẹ́ 364.
Olúwa, ẹ ṣé.
364.
Ẹ ṣé, ẹ tóbi. Ẹ pọ̀ nípa Ọba àwọn ọba, Ọlọ́run nínú àwọn ọ̀run.
364.
Ọba dúró tí ni má jayà lórí.
Ó jẹ́ 364.
Ẹkùn ọkọ̀ Fáráò. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọba tẹnilẹ́gẹ́lẹ́gẹ́ forí sagbèjì omi, bàbá mi àlà funfun gbò kanlẹ̀, ara bàbá ń bá mọ̀.
Hey, mama. Yeah.
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ṣe ń kí Ọlọ́run yóò ń kì mí lára.
Mo dúpẹ́.
Màmá, ẹ mọ Ẹ tún tún Ọlọ́run kì, màmá.
tóbi o. Àmọ́ ní bàbá mi, ọba tẹnilẹ́gẹ́lẹ́gẹ́ forí sagbèjì omi, bàbá mi àlà funfun gbò.
Hey,
Ah, ọba àwọn ọba.
Ọba àwọn ọba.
Ọba àwọn ọba.
Ọba àwọn ọba.
Ọba àwọn ọba, ọba tó tóbi lọ́ba, ọba tí ò lórogún, tí ò lọ́ba kan, àrọ́ǹrọ́ àlá ọ̀rọ̀ gbọmọ níjà sọmọdàjẹ́.
Ọba àwọn ọba. Hey!
Ara bàbá ń bá Ah, bàbá mi, ẹ ṣé.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù.
Ọlọ́run mi, ẹ ṣé. Ọba àwọn ọba, ẹ ṣé. Ọba tó dùn sìn, ọba tí ní sin ẹlòmíì mọ́ láéláé.
Hey!
Èmi ò ní sin mẹ́mọ́nì pẹ̀lú rẹ̀ láéláé.
Màá.
Yìí ní sin èṣù pẹ̀lú Ọlọ́run mi. Yìí ní sin èṣù pẹ̀lú Ọlọ́run mi. Ah, bàbá, ẹ ṣé o. Mo dúpẹ́ o. Tọrẹ yìí lẹ ní kí n wà lónìí, mo sì wà. Ọlọ́run, ènìyàn Ọlọ́run tún pẹ̀lú mi. Ah, ìjọ tí mò ń lọ náà, mi ìṣìjọ mú, àdúrà mi ń gbà.
Ìjọ tẹ́ ń lọ.
Ìjọ tí mò ń lọ, mi ìṣìjọ mú.
Ẹ máa ń lọ church ni, màmá?
Ah, ẹ́, kí ni mo fẹ́ fi kún?
Ẹ máa ń lọ church.
Kí ni mo fẹ́ fi kún?
Hey!
Èmi ò lè sin èṣù, wọn ò lè sọ̀rùn mi làwọn ò lè sin Ṣàngó.
Hey!
Yìí sì lè ṣe Ọ̀ṣun.
Hey!
Ẹ, Ọlọ́run tẹ́mi
Màmá, kí ẹ̀yin tẹ́ ń sọ, ẹjọ́ ẹ tún sọ náà, ẹ ní ẹ mọ̀ ẹlẹ́ẹ̀lẹ́ sin o.
Yìí lè sin Ọ̀rúnmìlà, yìí lè sọ Bàtálá, yìí lè sọ Ògún.
Ẹ wá ní ìjọ tẹ́ ń lọ pé ẹ̀sìn jọ mú.
Yìí sì lè sin Mo ní mi ìṣìjọ mú.
Kí lórúkọ church yín, màmá?
Masland.
Mercyland.
Mercyland.
Mercyland, wow.
Yes.
5,000.
Ṣe.
Ó jẹ́ lò ó.
369,000.
Ẹ ṣeun.
369,000.
Ṣé o.
Wow.
Dúpẹ́ o.
Màmá, inú mi dùn fún yín o.
Èmi nìkan.
Ẹ bá ń wo comment, ẹ jọ̀ọ́. Ẹ bá ń wo comment.
Ọlọ́run o.
Another 20,000.
Bàbá mi yóò ṣe ìyanu.
Another 20,000.
89,000.
389,000. Ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. 389,000.
Bàbá yóò ṣe ìyanu.
Bẹ́ẹ̀ ni màmá, yóò ṣe ìyanu.
Bàbá yóò ṣe ìyanu.
Yóò ṣe ìyanu.
Ọlọ́run mi yóò ṣe ìyanu.
Ẹ̀ẹ́.
Ọ̀nà tí ó gbà lé mi ò mọ̀.
Torí òye.
Àwọn rèé, bàbá mi. Ẹ̀rí kí ni mo jẹ́? Èmi fùlùfùlù jéró. Èmi ti jẹ́ nǹkan kan tí ìná gbọ́ kankan, tí ìnímọ̀ kankan, tí ìmọ̀ ṣe ìlọ́rọ̀ tó da lẹ́nu mi, ìmọ̀ àwẹ́ gbà mí, ìmọ̀ àdúrà gbà. Ẹ sì ń ṣèkẹ́ mi, ẹ sì ń ṣàánú mi, ẹ sì ń dá mi sí tọmọtọmọ, tẹbí tara. Bí n ṣe rìnrìn àjò tó, ẹ jẹ́ ń tajò gbé sájò. N bá fẹ́ sọ báyìí, ẹlòmíì ò ní rí sọ, ẹ sì fún mi sọ. Ah, Ọlọ́run ìyanu.
Inú màmá ń dùn.
Ọlọ́run ààbò, mo dúpẹ́ o.
Ó jẹ́ lónà báyìí.
389,000.
Ẹni.
389,000.
Ẹ́ẹ̀, dojú ẹ̀ bọ̀.
389,000. 5,000 mi. 5,000.
94,000.
394,000.
Lu ẹ ṣé, lu ẹ ṣé o. Ẹ̀mí mímọ́, ẹ ṣé, alágbára ńlá.
2,000 ti wà ń bí, 2,000. Ó yá, ó yá, yá.
396,000.
Another 2,000.
398,000.
398,000. Wow.
Ah.
398,000. Ẹ bá wo comment, ẹ jọ̀ọ́. Ẹ bá wo comment. From Holland, from Holland, 10,000. Láti Holland, wọ́n láwọn send 10,000. Ẹ́ torí òye, 408 gbé báyìí, torí òye yẹn gbọ́dọ̀ wọlé. 408, 408, igun báyìí ni ló ṣe 408,000 lẹ́nu sínsìn. Ṣó ti pé 30 minutes ni?
25,000. Ajayi, 25,000.
Àjàyí, 25,000.
433,000.
Ó jẹ́ 433,000.
Ọmọlára, 2,000.
Adéoyè Ọmọlá, 2,000. Ó jẹ́ lò Ẹ́ 435,000.
435,000. 435.
Account number ti wà ń bẹ̀, 0199131544, 0199131544. GT Bank ló wà ń bẹ̀, 0199131544, GT Bank, Gabriel Ademola Musan. Nọ́mbà tẹ máa ma chat sí àbí pè sí, ẹ̀yin kan lè pè 070, ẹjọ́ kó mẹ́sà, 07054900751. Nọ́mbà tẹ máa pè sí àbí chat sí ní 07054900751.
10,000, 10,000.
445,000.
Ó jẹ́ 445,000. Ó jẹ́ 445,000. God bless you. Ó jẹ́ èlò? Ẹ bá ń wo comment yẹn o.
445,000.
Ó jẹ́ 445,000. To God be the glory. Màmá, ẹ̀ tún ọpẹ́ dú lọ́wọ́ àwọn èèyàn àti lọ́wọ́ Ọlọ́run.
Máa dúpẹ́. Mo dúpẹ́, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, torí tọ́lọ́run ọba fi sí yín lọ́kàn, ẹ̀ lè ṣe, ṣùgbọ́n Ọlọ́run ló fi sí yín lọ́kàn, ẹ̀yin náà sì gbọ́ tọ́lọ́run, ẹ̀ sì ṣe é. Ẹ rí i pé kí èmi kíní rádaràda yìí, ẹ ṣé o. Ilé àtọ̀nà tí yín ní ò ní bàjẹ́, ẹ wàá ní jẹ̀kọ̀rọ̀ láyé yín o, lágbára Ọlọ́run, tọmọtọmọ ẹ̀ ní jẹ̀kọ̀rọ̀, jíjẹ múmu yín kò ní síbi níbi tó há lórúkọ Jésù. Olúwa máa ṣaláàbò lórí yín, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, Olúwa máa pèwò ojú ọ̀nà náà.
Four hundred kìíní?
Ẹ ṣé, mo dúpẹ́ o.
445,000.
445,000. Another 20,000 here.
465,000.
Ó jẹ́ lò ₦465,000, ₦465,000, 400.
465,000.
Màmá, lẹ́ẹ̀kan sí i, ẹ má jẹ́ kó pẹ́ sun yín. Ẹ má jẹ́ sun yín. Ó yá, ẹ tún máa
Èmi ń dúpẹ́ ni, mò ń dúpẹ́ toró níbi tẹ́ ẹ̀ ti mówó yìí, ó níṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe. Gbogbo wa là ń ṣiṣẹ́, àmọ́ bó ṣe nira tó.
Kò ní nira lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni, kò sì nira fún wa. Ìfẹ́ mi lẹ ní, ẹ nífẹ̀ẹ́ mi ní kí ni mo jẹ́.
Sórí ètò lẹ́wà mà.
Ẹ ṣé o.
Mo ń bọ̀.
Àjàyí Túndé, 5,000.
Sórí ètò lẹ́wà, wọ́n ní 5,000 kan bí.
Ó jẹ́ 470.
470. Mọ́mì, sórí ètò lẹ́wà. Yes ma. Màmá, ìyá àdúrà ń gbọ́ yín torí ìyá àdúrà ni wọ́n.
Ẹ bẹ́ẹ̀ ni, mò ń gbọ́. Màá fi 10,000 ránṣẹ́ tí bá ti jí. Princess Yemi.
Princess Yemi, 10,000. Mọ́mì, ẹ ṣé o. God bless you. Ẹ ṣé mọ́mì.
Ṣé o.
Ó jèlò? Ẹ ṣé mọ́mì. Màmá ti pray fún yín bí.
Ẹ ní mọ̀ nira tọmọtọmọ o.
four hundred and eighty thousand. Ẹ ṣé mọ́mì.
Àìsàn tí í ṣe ni téèyàn máa ń fi owó téèyàn máa ń fi ẹkún wá táwọn kan fẹ́ rìn ni, ẹ ní ní lọ́wọ́ lórúkọ Jésù.
Màmá, mo bá yín yọ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Mo bá yín yọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ o.
Mo bá yín dúpẹ́.
Ah, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ọlọ́run ò fìgbà kankan fi mí sílẹ̀ nígbàkigbà, mo mọ̀ ọ́.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé.
Ẹ ra sà, ẹ káàsán sà. Olúwa ń ṣiṣẹ́, daddy. Yes sir, yes sir. Ìyá àdúrà wà ń bí.
Ṣeun.
Ok, ẹ ṣé sà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bóyá bẹ́ẹ̀ ni.
Mo ti fi wọn bá tó wà ní ilẹ̀ báyìí fún wọn pẹ̀lú ògo Ọlọ́run, máa tún bá wọn fi sí pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé. Ẹnìkan láwọn ti fi wọn bá táwọn ní sílẹ̀.
Ẹ ṣé. Mo dúpẹ́ o, ẹ ṣé o, bàbá mi.
Thank you, sir. Ẹ ṣé.
Àmín.
Àmín, àmín, àmín.
Àmín, ẹ ṣé o. Ẹ ṣé.
Ó jẹ́ lò.
480,000.
480,000, 480,000. Comment.
Táíwò Olúwa ṣeun, 50,000.
Táíwò Olúwa ṣeun.
Ẹ ṣé.
50,000.
Ẹ wo Olúwa ṣe.
Ẹ 530,000.
530.
Ẹ mà ṣe.
Ẹ jọ Protocols káwọn yẹn sẹ́yìn.
Ọ̀túnba wọlé, 10,000.
Ó jẹ́ lò ó. Ẹ 540.
540.
Ee, Olúwa, ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Hey, Ọlọ́run máa ṣe o.
Bá bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
540 thousand.
Adúró tí ni má jayà lólè.
5,000 bí báyìí again.
545.
545,000. 10,000.
555.
555,000. Ẹ bá wo comment. Òṣogbo la máa sùn o. Òṣogbo la máa sùn o, torí ìtẹ́ ní àṣẹ èní la máa ṣe, òní la máa ṣe, a máa ṣe ká tó lọ sí Ìbàdàn. Ìbàdàn dọ̀la, Òṣogbo wa ti wà ń bí. Ẹ̀yin fans wa lọ́ṣogbo, kí ẹ kí lórúkọ àdúgbò yìí náà?
Olúọdẹ àrán yìí.
Olúọdẹ Àràn yìí, Olúọdẹ Àràn yìí la wà. Àràn yìí, ó dà pé ní ọjà ọba, ní ọjà ọba. So ẹ̀yin tí ẹ fẹ́ ká kẹrí wa kẹ́yà tó lọ, so àwa ń bí báyìí, àwa ní Òṣogbo báyìí. Ẹ bá wo comment. Ó jẹ́ lónà.
555.
555,000. Another 10,000 here.
565.
565,000. Ẹ bá ń pàtó fún Jésù.
Bá ń pàtẹ́wọ́, gbogbo iná di nǹkan mú.
5,000.
Ẹ́ 5,000 kan náà again, ó jẹ́ 570.
5,000.
Mo dúpẹ́.
Màmá, mo bá yín yin Ọlọ́run.
Níbẹ̀ tí ń mu.
Mo bá yín yin Ọlọ́run.
Ní mọ̀ nira.
Màmá, lórí ìjókòó yín, àwọn yẹn ti fún Kẹ́mi 10,000, ó jẹ́ lò
Kẹ́mi 10,000.
580.
580. Lórí ìjókòó yín, wọ́n ti kó 580 lé yín lọ́wọ́.
Láì gbé, láì fà.
Láì bọ́ ta.
Ebe 20,000.
Ọlọ́run.
Ẹ́
Ebe
600.
Ebe 20,000, ó jẹ́ 600,000. Ah.
Kábíyèsí Ọlọ́run.
Ah, kábíyèsí o.
Ọba àwọn ọba. Ibi mo jókòó sí inú ilé.
Ibi tẹ́ ẹ jókòó sí mi náà ni o.
Inú ilé ebútú yìí. Ọmọ síbi tọ́lọ́wọ̀n màá ti lè ṣe.
Ẹ́ Unique Adébòrò 5,000, 605.
Unique Adegboro.
Yá, ògo ni fún Jésù. Ẹ má bá ń dúpẹ́ fọ́lọ́run. Ah, Ọlọ́run ti Àwọn ènìyàn ti mọ̀ pé Àgbàlá Gabriel, tẹ́ ẹ bá ti débi rẹ̀, Ọlọ́run ni, kì í ṣàgbàlá Gabriel o.
Gbé yín ga o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀, èèyàn ò lè dá ohunkóhun ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ẹ̀yẹ títa ni màmá.
Tíyín ní. Tí Ọlọ́run alààyè.
Màmá, títa ni.
Tí Ọlọ́run alààyè. Tí Ọlọ́run alààyè.
Títa ni lẹ́ẹ̀kan sí. Ògo ni fún lókè ọ̀run.
Hallelujah. Ọba tí kì í kú, ọba tí kì í ṣá.
Ó ti tán. Tá a bá ti dá ògo padà fún òun náà, wà á gbógo jáde láyé wa.
Ah. Bẹ́ẹ̀ni.
Ó ti tán.
Bẹ́ẹ̀ni.
Ògo ni fún Kristi.
Hallelujah.
Ẹ bá wa máa wò ó, ẹ bá wa máa wò ó, ẹ bá wa máa wò ó, ẹ bá wa máa wò ó. 605, 605, 605, 605, 605. Another 20,000 here.
625,000.
6 20,000 here, àbí ó jẹ́ 625,000.
600.
Ó mà ti ń lọ 1 million. Ó mà ti ń lọ 1 million láàrin tẹ́ ẹ máa kọ́wọ́ méjì dání, mọ́tò máa wọlé síbí náà. Màmá, màmá, ṣé ẹ ti kọ́ mọ́tò?
Kábíyèsí. Ah, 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 léyìí tó délẹ̀ yìí.
Ẹ̀rẹ́ tó tẹ́lẹ̀ yìí. Màmá, dráìvà lẹ́ gbà o, dráìvà lẹ́ gbà o.
Àmọ́.
Dráìvà lẹ́ máa gbà, màmá, dráìvà lẹ́ máa gbà. Ẹ̀yin lẹ sọ pé wọ́n pèlè kan lẹ́kọ̀ọ́, wọ́n ní ìhún ṣe kínní kan, ìhún gan.
Ìgán kan wọ̀.
Ẹ tún pè náà.
Ìgán ọkọ̀ wọ̀ ni ìgán ọ̀kadà wọ̀.
Ìhún gan kan wọ̀, bàbá.
Èdè ìlú mi ni òkè òkun ni mí.
Mo láìkéde yẹn gan, ìhún gan, èmi náà mọ̀ sọ́ba ìgbé. Ẹ wo ìhún gan, ìhún gan bàtà wọ̀. Yé, ògo ni fún Jésù.
Hallelujah.
Ẹ bá wo comment yẹn, àwọn èèyàn ń comment bí ẹ.
2,000.
2,000 kan náà, 1,000 kan náà bí báyìí, 2,000, ó jẹ́ 2,000 méjì, 1,000 kan. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín ṣẹlẹ̀. Àwọn tó fi 1,000 lẹ́yìn, wọ́n fẹ́ mọ̀ dá sí pé owó gbọ́dọ̀ mọ̀ sí bẹ́ẹ̀.
Èèyàn mọ̀ yìí pé èèyàn bíi tèmi náà ni wọ́n. Àwọn yẹn gan lówó wọn pọ̀ nínú rẹ̀.
Màmá, ó jẹ́ lò.
Ah,
628.
2,000, ó jẹ́ 2,000 méjì àti 1,000 kan o.
630.
That is 630, 630, 630, 630.
630.
Ṣé 630 náà ni? Another 10,000. Ó jẹ́ lò 640, 640. God bless you.
Amen.
Ẹ̀yin kiri, ẹ gbàdúrà fáwọn èèyàn o, ẹ gbàdúrà fáwọn èèyàn o.
Ẹ máa ní ní o.
Ẹ kàn máa gbàdúrà, ẹ gbàdúrà fáwọn èèyàn o.
Olórúkọ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀ ní wálẹ̀ o. Gbogbo iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ, ẹ̀ ní fẹnu fẹ́ra bí abẹ.
Ìkan ti gbọ́rọ̀ mú ìdí dèbí, ó ní nǹkan ò ní sẹ̀mí yín o, nǹkan ò ní.
Àmín.
Thank you so much, I appreciate you. God bless you. Ẹ ṣé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá sí i, kódà ẹlòmíì ò tí ì rọ̀kadà rí, ẹlòmíì ò ra báísíkù rí, ṣùgbọ́n màmá wọ́n nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ yín ni o.
Ọ̀pọ̀.
Ìfẹ́ yín ni o.
Wọ́n wá nífẹ̀ẹ́.
Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ ká tó kú òmí báyìí. Ó jẹ́ lò ó.
640.
640,000. Ògo ni fọlọ́n lókè ọ̀run. 5,000, ó jẹ́ 645. Ó ta kí lórúkọ wọn?
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí, àǹtí Ọpẹ́yẹmí, ẹ ṣé o. God bless you. Gbogbo ẹ̀yin tí ẹ ti dá sí i,
Ẹ ṣé o.
ọ̀run ṣe ọ̀rọ̀ yín ní àṣepé.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú kó ṣí fún yín.
Àmín Jésù.
Mọ̀mọ́, bí mo tiẹ̀ ṣe kọ́ wọ bínú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìgbà ọ̀tun ti dé báyìí.
Amusan Blessing Fúnmilọ́lá, 5,000.
Amusan Blessing Fúnmilọ́lá, 5,000.
Ṣé.
Mọ́mí jí o, àgbà 5,000 o. Mọ́mí jí o náà ń dọ́gbọ́n comment yẹn, àgbà 5,000 láyéláyé. 5,000 kìíní, àgbà 5,000. Ó yẹ mọ́ wo comment yẹn, ó jẹ́ lò ó.
650.
650, ₦650,000. ₦650,000. Ó yá, ẹ bá wo comment yẹn, ẹ máa wò ó. Another 10,000 here. 10,000 here. Ẹ ó jẹ́ 660, 660. Mama, lẹ́nu sìn Lẹ́nu sìn.
Láìpẹ́. Láìpẹ́ láìfà.
Dúpẹ́.
Ah, àlọ́ ní ọpẹ́ mi pọ̀, òun ò lè san tán, ṣùgbọ́n o síbẹ̀síbẹ̀ n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi, ẹ má ṣe o bàbá, ẹ ṣe. Ọlọ́run ló lè dúpẹ́ lọ́wọ́ yín. N ò mọ pẹ́ dù èmi tí mo gọ̀ bí ẹ̀kọ́ méjì mo gọ̀. Ẹ ṣe o, mo dúpẹ́ o. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi gidi. Ẹ fẹ́ kí n kú lójijì, ẹ fẹ́ kẹ́mi mi gùn, ẹ fẹ́ kí n lólé ayé pẹ́pẹ́pẹ́, ẹ fẹ́ kí n ráre. Mo dúpẹ́ o.
2,000. Ó yá, ẹ ṣí two kan náà ń bí báyìí, 664. A máa padà ṣe live kan nírọ̀lẹ́, a tún máa padà ní, a máa ṣe live yẹn ní 5:30 lágbára lọ́wọ́ náà. 5:30, bíi 5:30 sí 5:40 la máa ṣe live yẹn lágbára Ọlọ́run, because lágbára Ọlọ́run, in tó bá in tá a bá gádà ń bọ̀ wá sọ fún wa nírọ̀lẹ́. In the next 10 minutes, a máa kúlò rẹ fẹ́ owó ìmáa wọ 1M náà, a máa kúlò rẹ afẹ́fẹ́. Àwa ń padà bọ̀ nírọ̀lẹ́, àwa máa lodge Òṣogbo làwọn ẹ̀ máa yẹ kẹrù báyìí, ibi làwọn ó dọ̀la ká tó lọlé.
Ọdọ̀là kílẹ̀ ò tó mọ́ o.
Ó dọ̀la kílẹ̀ tó mọ́.
Ṣé ń gbọ́ pásọ̀ mi báyìí? Ọlọ́dọ̀là kílẹ̀ tó mọ́, ó sì dọ̀la.
Ó dọ̀la. Ó dọ̀la kílẹ̀ tó mọ́.
Mo mọ̀ pé kó tó tún dọ̀la, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ owó ní ọ̀tún wọlé.
Bẹ́ẹ̀ni, nípa agbára Ọlọ́run.
Aró sì máa tún yín ní aró ní ibi tẹ́ tí mú lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Màmá, ọpẹ́ ní ká ẹ dúró lọ́wọ́ Àti lọ́wọ́ tó ń ṣàánú
Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹni tí ń ṣàánú mi, gbogbo ẹni ọ̀nà wọ́ sí mi, kò ní tán lọ́wọ́ yín o.
Àmín.
Kò ní tán lọ́wọ́ yín lágbára Ọlọ́run o.
Àmín.
Ìgbóní ò ní wọlé yín o.
Àmín.
Ẹ ní sìnkú ọmọ láéláé lórúkọ Jésù.
Àmín.
Bàtà ọ̀fọ̀, bàtà àbànújẹ́ wọn ò ní dà sẹ́nu ọ̀nà yín o.
Àmín.
Torí wọn ní bànújẹ́ ńlá ni kí màjèṣì máa tó jí òbí ẹ̀rọ.
10,000.
Akọ lórúkọ Jésù, akọ fún ọmọ.
Tí 674.
Ṣé o.
674, 674.
Ṣé o, dúpẹ́ o.
Plan wa ni pé n tó bá wọlé fún màmá, tó bá wọlé fún wọn, ẹ.